Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati nabiyyi Muhammad. Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sadati nabiyyi Muhammad. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasirul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Lénìí, a fẹ́ sọ ohun ribiribi tí ànábì wa Muhammadu Adéwálé Akẹ́yìndégbẹ̀gbọ́n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ ọmọ Abdulmutalib, ọkọ ṣúgà mọ́mí Khadija, ọkọ ọmọ ṣíṣe Sùdáìṣà, iṣẹ́ ribiribi tó gbé ṣe nínú ìgbésí ayé àwọn ọmọ káàárọ̀ òjíire, nínú ìgbésí ayé Lárúbáwá lápapọ̀. Nítorí pé kí ni? Gbogbo ìgbà ìpè rabandẹ rabandẹ, gbogbo ìgbà àyájọ́ rabandẹ rabandẹ, gbogbo ìgbà èrò burúkú ni àwọn mùsùlùmí ni wọ́n máa ń rò sí èmi Mọ̀kọ́dàmù Álíbọ̀kọ̀ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé kí ó ti fi kí Ọlọ́run bọ́ Olódùmarè kó bá ọlọ́rọ̀ ẹ̀mí wọn. Gbogbo ìgbà ni mo máa ń gba mẹ́sẹ́ẹ̀jì àwọn àáfàá, àwọn mùsùlùmí, àwọn alákatakítí, àwọn iṣu òkọkú, àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn tó wáyé wá ṣẹrú, tó wáyé wá ṣe jàgídíjàgan, àwọn ọ̀tá àlàáfíà, ọ̀tá ìrójú, ọ̀tá gbogbo ohun mèremère ilé ayé, àwọn tó jẹ́ pé ìgbésí ayé wọn, wíwá tí wọ́n wà láti sọ fún wọn wípé kí ni gbogbo ọlá, ọlà àti okùn ẹ̀mí wọn, òun ti fi ra àlùjọ́nà fún wọn wàyí o. Kẹ máa pa ní pípa sójú ọ̀nà àlá o, kẹ máa jà ní jíjà tààrà sójú ọ̀nà àlá, kẹ máa hùwà bàjẹ́ lórí ilẹ̀ nítorí pé ẹ jà sójú ọ̀nà àlá o. Ẹ bá pa èèyàn lógúnlógún, ẹ bá pa èèyàn lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá máa bá ọmọ kéékèèké sùn, bá arúgbó sùn, bómidan sùn, bọ́kùnrin sùn, bóbìnrin sùn, ohun kóhun tó bá yà ti wù níwà lórí ilẹ̀ alààyè, tó bá yẹ pé ojú ọ̀nà àlá Muhammadu Buhari àti Saudi ló wù sí, àlùjọ́nà Firdaus ni Allah fi máa ta ẹ́ lọ́rẹ. O gbọ́dọ̀ máa jà sójú ọ̀nà Allah ní dandan ni, o gbọ́dọ̀ máa jà sójú ọ̀nà Allah dandan ni. Àṣẹ mi Allah lórí yín lélẹ́yìí. Kẹ máa jà káàkiri ni. Tí bàbá ẹ̀ ò bá ń ṣe mùsùlùmí, bá jà. Ìyá ẹ̀ ò bá ń ṣe ẹlẹ́sìn ìmàle, bá jà. Àwọn ọmọ ìyá tiẹ̀ tí wọ́n bá ń ṣe ẹlẹ́sìn ìmàle bíi tiẹ̀, bá wọn jà. Kódà àwọn ọmọ tó fẹ́ pọ́n ẹ́ pàpàpà, ẹ̀pọ̀n ẹ́ bí ẹ̀pọ̀n ewúrẹ́ yẹn tó fi bí, tí wọ́n bá kí ń ṣe ẹlẹ́sìn ìmàle bíi tiẹ̀, o gbọ́dọ̀ kórìíra wọn ní, o gbọ́dọ̀ máa bá wọn jà ní, o gbọ́dọ̀ kọ̀ wọ́n lọ́mọ ní. Kódà ìwọ ìyá, pẹ̀lú gbogbo ohun tójú ẹ rí, kó tó jàjà rọ́mọ bí, o tún jàjà bímọ ọ̀hún tán, nínú ìkúnlẹ̀ mẹ́sàn-án, ẹyọ oró méjì péré ló kù. Allah tó pa ẹ́ láṣẹ wípé kí ni, tí èyíkéyìí nínú àwọn ọmọ yẹn tó bá sọ pé òun ò ṣe ẹ̀sìn ìmàle mọ́, wípé òun ò ní gbàgbọ́ nínú Allah mọ́, dandan ni o gbọ́dọ̀ bàjà, dandan ni o gbọ́dọ̀ kọ́ lọ́mọ, dandan ni o gbọ́dọ̀ gbé gégùn, dandan ni o gbọ́dọ̀ gbére, dandan ni o gbọ́dọ̀ gbé ṣépè, dandan ni o gbọ́dọ̀ máa fi kún pinpin mọ́, o gbọ́dọ̀ máa fúnlẹ̀ mọ́, dandan ni kó kórìíra ẹ̀. Gbogbo èso tó bá jáde látara ẹ̀ náà, o gbọ́dọ̀ kórìíra wọn. Nítorí pé kí ni, báwo ni wọ́n ṣe máa bímọ tó jẹ́ pé Allah ni wọ́n nígbàgbọ́ kó dá ẹ, ọmọ tí wọ́n wá bí ó wá lóun ò nígbàgbọ́ nínú Allah ẹ̀? Ṣé ò rí pé ọ̀tá Allah ló bí ni? Nítorí pé kí ni, ọmọ tí wọ́n bí ó ń bá Allah jà. As a result, ìwọ náà gbọ́dọ̀ gbógun ti ọmọ yẹn láti bá Allah gbógun tì. Àṣẹ Allah nílé tó gbọ́dọ̀ múṣẹ dandan, àìjẹ́ bẹ́ẹ̀, inú náà Jahannama ló ń lọ. Ní Allah ṣe sọ́nù Kùránì wípé kí ni, inna jahannama kanat mursada litagina ma'aba. Inú iná bùlàbùlà ló máa jó tó bá fi lè mú ní ọ̀rẹ́ ààyò ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ò bá ń ṣẹlẹ́sìn ìmàle bíi tiẹ̀. Àṣẹ Allah lélẹ́yìí, ó gbọ́dọ̀ máa tẹ̀lé ní gbogbo ìgbà. Ta lẹni tó tó pàṣẹ tó tó Allah o? Ní tí Allah bá fẹ́, o gbọ́dọ̀ bá fẹ́. Tí Allah bá kọ̀, o gbọ́dọ̀ bá kọ̀. Ohun tí Allah bá mú yàn láàyò, o gbọ́dọ̀ bá yàn láàyò. Ohun tí Allah bá like, o gbọ́dọ̀ bá like ẹ̀ ní. Eléyìí ló lóore jù fún ẹ, ìbáṣe pé wọ́n bá mọ̀ ni. Kí là ń sọ bọ̀? Àníṣe ọ̀pọ̀lọpọ̀ èpè, èpè ńláńláńláńlá, èpè rabandẹ rabandẹ, èpè kàbìtìkàbìtì ni mo ti gbà lẹ́nu àwọn fans mi, àwọn subscribers mi, wípé èé ṣe tó jẹ́ pé mi ì rí ohun tó dáa nípa ẹ̀sìn ìmàle. Mùsùlùmí, mùsùlùmí, mùsùlùmí òdodo dẹ̀ ni mo pera mi, pé ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn ìmàle ò dáa rárá ni? Ṣé bẹ́ẹ̀ ni kò sí ohun tí èèyàn lè wò kọ́ ṣe nínú ẹ̀sìn ìmàle ni?
Odindi 60 Àlùkùránì, ṣé tàbá wá wọnú ẹ̀, àwárí ohun tó dáta lè múlò ní? Èyí ṣe tó yẹ pé èmi sọ pé ra mi ní ẹlẹ́sìn ìmàle, mo wá gbógun sí ọ̀tá àlá o. Ìbá ṣe pé mo wà nítòsí ni, àwọn ò bá ti gé mi lórí ni. Kémi wo súrà báyìí, kí n wáyà báyìí, ṣé àlá ò sọ ohun tó dá ń bẹ̀ ni? Kí n yé ṣàbòsí, kí n sọ̀rọ̀ bí sọ̀rọ̀ á, kí n sọ̀rọ̀ sójú ọ̀nà gangan wípé tí mò ń ṣe yìí ò dáa, kí n bẹ̀rù àlá, kí n bẹ̀rù àlá, kí n bẹ̀rù àlá, kí n bẹ̀rù àtúbọ̀tán, kí n bẹ̀rù ìjọ́ tí màá bá Olúwa tèmi tó jẹ́ Allah tó dá mi, níjọ́ tí màá bá pàdé lójijì, kí n bẹ̀rù ọjọ́ tí màá yọ fòtì sọ́dọ̀ Allah lójijì, tí màá bára mi nínú sàárè, tí nàkírì máa yọ sí mi lápá ọ̀tún, tí nàkárà máa yọ sí mi lápá òsì o, tán àbẹ̀ sí kúérì mi pé mọ̀rọ̀ bùkà, mọ̀dínúkà, mọ̀kìtàbùkà, mọ̀nà bí iye kàtọ́ máa béèrè oríṣiríṣi ìbéèrè ńláńláńlá lẹ́nu tèmi, bí ké báwo ni mo ṣe fẹ́ ṣe nígbà tí n bá pàdé Allah lẹ́sẹ̀ gbèjì? Kí ló dé tèmi ń ba ẹ̀sìn Allah jẹ́ o? Kí ló dé tèmi ń borúkọ Allah jẹ́ pẹ̀lú Muhammadu Adéwálé Akẹ́yìndé Gbẹ̀gbọ́n? Èyí ṣe tèmi ń sọ pé òjíṣẹ́ tí òun ṣòjíṣẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire ni? Èyí ṣe tí mò ń ba Muhammadu jẹ́, tí mò ń pe lọ́kọ ṣúgà mọ́mì? Èyí ṣe tí mò ń ba orúkọ Muhammadu jẹ́, tèmi ń sọ pé ó dọ̀ ọmọ ọdún 6 o? Ẹjọ́ èwo la kàkà táàrí kà, èwo la kàtà wò túmọ̀ ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ lórí o? Ìdí nìyẹn, ìgbàkúgbà, àyèká àyè tí bá ti ń ka Kùránì, mo máa ń mú reference sílẹ̀ o. Báyìí jẹ́ àdìsí náà ni mo mú reference sílẹ̀ bákan náà. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àwa ẹlẹ́sìn ìmàle, a máa ń fi ìka báyìí, a máa fi ń bo tọ́rọ́ lójú, tá a máa pè ń kọ́bọ̀ ni. Lára ihun tá a gbé dání gẹ́gẹ́ bí ẹ̀sìn ìmàle, a gbọ́dọ̀ máa purọ́ fáwọn èèyàn láti máa kó àwọn èèyàn sínú ẹ̀sìn o. Àmọ́ àtọdún tá a ti ń ṣe léyìí bọ̀, èrè kí ni ọ̀bọ jẹbọ lẹ́yìn ọkọ̀? Èrè wo ni mo jẹbọ ọbẹ̀? Àfi kí n tún lùsì ni. Wọ́n ti fẹ́ gbalẹ̀ wa. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah ni wọ́n mú sẹ́nu. Fìlà Fúlàní, láwàní Lárúbáwá, agbádá Fúlàní, sálúbàtà Fúlàní ni wọ́n máa wọ̀ káàkiri, wọ́n máa sọ Yorùbá lẹ́nu. Àmọ́ tó bá bẹ̀rẹ̀ pé ní ibo nílùú ẹ̀ tó ti wá, á lé òun ọmọ Kwara State ní. Níbo ní Kwara? Kó dárúkọ fún ẹ, á máa ní hẹ́yìn hẹ́yìn. Àti dárúkọ wípé Ìlọrin lòun ti wá, ó máa ń ṣe bákan, nítorí pé wọ́n ti mọ̀ pé ó máa ráṣìírí ibi táwọn ti wá, pé Ìlọrin ni. Ìlọrin dẹ̀dẹ̀ ń wò yẹn, Ìlọrin Àfọ̀njá ni, kì í ṣe Ìlọrin Álímì o. Wọ́n ní kakọ́ lẹ́lẹ́rẹ́ yọ̀rọ̀ lọ́nà ká tó padà bọ̀ wá bá dìyẹ. Ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Lọrin. Àwọn àáfàá tẹ̀yìn ń wò yẹn, ẹ máa rí wọn, wọ́n máa sọ̀rọ̀ tó dá lẹ́nu. Ìyẹn nígbà tí àṣírí wọn bá ti tú, wàá kàn rí pé wọ́n ń sọ Yorùbá lẹ́nu ni. Wọ́n á máa sọ̀rọ̀ Yorùbá lẹ́nu bí ẹni pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá gangan. Àmọ́ tó bá dẹjúlẹ̀ dáadáa, tó tẹ sí ẹlẹ́bẹ̀lẹ̀jẹ̀, wàá máa wá rí i pé ọ̀tá káàárọ̀ òjíire ni wọ́n. Gbogbo ń tà ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire, ìṣẹ̀mí wa lórí ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ abọ̀rìṣà, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àwọn baba ńlá kú bàbá tiwa tó jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ọlọ́lá, ilẹ̀ ìlọsíwájú, ilẹ̀ mèremère, ilẹ̀ tó kún fún àrà àti fún yín. Wọ́n kórìíra ilẹ̀ yẹn, wọ́n fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ ní. Gbogbo tá à ń ṣe lórí ẹ̀ kò tẹ́ wọn lọ́rùn. Ìmúra wa ni wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀, wọ́n sọ wá di Fúlàní kọ́ lè bá gbalẹ̀ wa. Orúkọ wa wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀ o, wọ́n tẹ̀ tí ń pààrọ̀ ẹ̀ kọ́ lè sọ wá di Fúlàní, kọ́ lè bá gbalẹ̀ wa. Àwa nídọ̀ọ́mọ ọkọ mọ̀ yàtọ̀ sọ́mọ àlè, nítorí pé kí ni à ń jẹ́ Adémọ́lá, Adéwálé, ọmọríléwá, ọmọṣaléwá, ọmọ tó rira. Àwọn orúkọ káàárọ̀ òjíire nìyẹn. Ẹni gbé kàkà kí ọba okùnbí tó ti fẹ́ fọ́n kò ṣàìsí bíbó délé Haúsá, kò sọ pé ọmọ tó rira lórúkọ ẹ, wọ́n ti mọ̀ pé ọmọ káàárọ̀ òjíire ni ẹ́. Ìyẹn kò ní àmúlùmálà nínú o. Ìyẹn ló fi máa dá àwọn pé àwa la nílẹ̀ wa. Àwọn Fúlàní nígbà tó ń rin crayfish wá sórí ilẹ̀ tiwa, wọ́n ní ká máa jẹ́ Àbùdù Rashidi, Munirudin, Abidin, Abudu Wasiu, Abudu gbá, Abudu awo, Abudu gbogbo bàbá aṣáṣùn. Fúlàní Abudu gbá ló ń jẹ́ o. Bí kan máa jẹ́ Abudu Rashidi, Abudu Fatai, Abudu oríṣiríṣi nǹkan. Wọ́n wá ní káwọn ọmọ káàárọ̀ òjíire náà ká máa bá wọn jẹ́ Abudu yẹn. Wàá kàn rí i pé gómìnà kan máa fẹ́ jáde ní, ọmọ Fúlàní ni wọ́n yàn kalẹ̀. Àmọ́ nítorí pé ìwọ ti believe pé ẹ àwọn Yorùbá ti ń jẹ́ Abudu Wasiu, wọ́n ti ń jẹ́ Abudu Fatai yẹn, ìpẹni tán fà kalẹ̀ yẹn náà ọmọ Yorùbá ni, ò ní mọ̀ pé Fúlàní ni. Tó bá di àsìkò local government election, wọ́n á fọ ọmọ Fúlàní sílẹ̀, wọ́n jọ ọmọ tọ́jọ́ ń ṣe, wọn ò ní fọmọ Yorùbá sípò, torí pé wọ́n mọ̀ pé kí ni wọ́n fẹ́ gbalẹ̀ tiẹ̀ ni. Wọ́n fi orúkọ yẹn, wọ́n kọ́kọ́ fi gba identity yín. So gbogbo àwọn ipò ńláńláńlá nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn Fúlàní wọ́n padà take over o, látàrí pé àjọ ń ṣe ẹ̀sìn kan náà. Ojú ẹ̀sìn ni wọ́n fi máa wò pé mùsùlùmí lọ́mọ ìyá àwọn mùsùlùmí, Mùsùlùmí tèmi náà ní ẹ jẹ́ kó ṣe é o. Ọ̀yọ́ ń pè ẹ́, ẹ ní mọ̀ pé ọmọ Fúlàní ni, ẹ máa rò pé ọmọ káàárọ̀ òjíire ni. Èkó ń pè ọ́ wípé kó wá ṣe gómìnà, ọmọ Fúlàní wọn mú sílẹ̀, ò ní mọ̀ pé ọmọ Fúlàní ni, nítorí pé kí ni wọ́n ti pààrọ̀ orúkọ ẹ. Àmọ́ ṣé ìwọ tó ń jẹ́ Adéwálé, Adéyẹmí, Adéríbigbé, Ọmọbọ́láńlé nǹkan kan, ṣé tí wọ́n bá ti fà ẹ́ sílẹ̀ fún ipò ńlá kan nínú òṣèlú, sáwọn èèyàn tí ní mọ̀ pé ọmọ káàárọ̀ òjíire ni ẹ́ ni? Fúlàní ò ní jórúkọ káàárọ̀ òjíire, àbùdù nǹkan kan ni wọ́n máa jẹ́ ń tiwọn. Sọ wọ́n máa fẹ́ dọmọ pọ̀ ní máàsì kán dorúkọ apapọ̀, kán mix orúkọ apapọ̀, ká bá wa mọ̀ yàtọ̀ mọ́, kán lè padà gbalẹ̀ lọ́wọ́ wa. Tètè lájú ẹ. Tó o bá ti bímọ tiẹ̀, sórúkọ ọmọ ẹ ní orúkọ ọmọ káàárọ̀ òjíire, àwọn orúkọ tó rẹwà. Béèrè. Ìwọ tó o bá mọ̀, o lè lo Google. Ìwọ tó o bá mọ̀, lọ béèrè irú tẹ́ ń ṣe nínú ìdílé yín, àṣà àti ìṣe yín nínú ìran tó ti wá yẹn. Ìdílé kọ̀ọ̀kan ló lórúkọ tó wà peculiar sí wọn. Ẹ máa sọ àwọn ọmọ yín ká lè dá ọmọ ọkọ ọmọ yàtọ̀ sọ́mọ àlè o. Ọmọ àlè làwọn Fúlàní, wọ́n fẹ́ gbalẹ̀ wa ní. Gbogbo àwọn àáfàá tí wọ́n ń rí yẹn, 99% wọn Fúlàní ni wọ́n o. Ìwọ̀nba péréte tó kù tán jẹ́ ọmọ káàárọ̀ òjíire nínú iṣẹ́ àáfàá yẹn, ìwọ lọ wò, bí kí ìyá tiẹ̀ jẹ́ Fúlàní, kí bàbá tiẹ̀ jẹ́ àdàmọ̀dì Yorùbá o. Irú bàbá tiẹ̀ náà, tó bá lọ wo ìyá bàbá yẹn, Fúlàní ni ó jẹ́, àbí kó jẹ́ pé ìyá tiẹ̀ ní Yorùbá, bàbá tiẹ̀ ní Fúlàní o. Wàá rí wọn lẹ́ni lọ́wọ́lọ́wọ́ ìgbà táṣìírí ti ń tú báyìí pé Fúlàní fẹ́ gbalẹ̀ wa rẹ̀ ti ká àti mọ̀ àti ń ṣọ́ wọn. Àárín wọn èmi nínú ọmọ Fúlàní yẹn tó bá ń ṣe fídíò, adéfìlà Yorùbá tẹsẹ̀gbẹ̀, irọ́ ni. Ẹ máa béèrè pé níbo ló ti wá, kí lórí kí ilé yín, kí lẹ ń ṣe ní ilé yín, state wo ni, agboolé wo ni, ibẹ̀ ló ti máa ráṣìírí pé a Fúlàní lélẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Òun ló gbérù èmi dìde pé a ilẹ̀ bàbá tèmi kò ní di ilẹ̀ àjòjì, ilẹ̀ bàbá tèmi, èmi ò ní padà máa san jíṣíà lórí ilẹ̀ bàbá tèmi, torí pé tó bá yá, agbára tí Fúlàní fi máa dilẹ̀ yẹn mú ni wọ́n padà gbé sẹ̀ríà wá, sẹ̀ríà ló fi máa dilẹ̀ yẹn mú, nítorí pé kì ní stage by stage ní conquest. Tó bá di pé wọ́n ti pààrọ̀ orúkọ yín tán, wọ́n ti dọmọ pọ̀ ní pámásì, gbogbo yín ti jọ ń jẹ́ mùsùlùmí bákan náà, wọ́n máa rápálá wọnú àárín wa, wọ́n máa di àwọn ipò òṣèlú wa mú o. Tó bá ti wá di ipò òṣèlú wa mú tán, wọ́n ti mọ̀ pé ẹ̀rù máa máa bà wọ́n pé àṣírí lè padà tú, nítorí pé tó bá yá, àwọn kan máa dìde pé èyí ṣe tẹ́ pé Fúlàní lẹ́yìn yàn sípò. Àwọn olóṣèlú wọn máa tọpinpin pé ah, ọmọ Fúlàní nígbà, ọmọ Fúlàní làwo. Wọ́n máa sáré gbé sẹ̀ríà dì nígbà tó ti ní power lọ́wọ́, sẹ̀ríà lọ́ fi máa gag wa. Ìwọ wa ń lè sọ̀rọ̀ mọ́, ò ń lè protest mọ́. Tọmọ Fúlàní kan bá wà nípò àbí tó ṣe ohun tí ò dáa, tó bá sọ̀rọ̀ báyìí, ewu wọn lọ gé orí ẹ̀ dànù nìyẹn. Nítorí pé kíni nítorí wọn máa sọ ní pé ah, ìwọ òun ṣe blasphemy, òun borúkọ alájẹ, òun borúkọ Muhammadu jẹ́, òun tako mùsùlùmí ẹgbẹ́ ẹ, wípé ó ti di mùnáfíkì bẹ́ẹ̀ yẹn. As a result, kán gé ẹ lórí dànù. Àṣewọ wọn chance náà lè sọ̀rọ̀. Ṣé ẹ̀yin ò rí ohun tó ń ṣẹlẹ̀ lókè ọya ni? Nígbà táwa yìí ń dàgbà, ilẹ̀ Haúsá ni wọ́n ń pè. Ǹjẹ́ ṣé o lè fi gbẹ gbogbo ẹnu pè ní ilẹ̀ Haúsá mọ́ báyìí o? Haúsá mélòó ló bá pàdé? Wàá máa gbọ́ nísìnyí pé ẹ Haúsá Fúlàní, kò sí ohun tó ń jẹ́ Haúsá Fúlàní o. Sídà Haúsá ni ẹ́ àbí kò jẹ́ Fúlàní, ìsídà kò jẹ́ ọmọ Ẹ̀gbá àbí kò jẹ́ ọmọ Ìjẹ̀bú, ìsídà kò jẹ́ ọmọ Ìbàdàn àbí kò jẹ́ ọmọ Èkó. Kì í ṣe pé kò máa sọ pé Ìbàdàn Èkó ni mí, àbí kò máa sọ pé Ẹ̀gbá Jẹ̀bú ni mí, àbí kò máa pẹrẹ ẹ ní Èkìtì Oǹdó. Kò ṣeé ṣe. Ibìkan ló máa fọwọ́ mú o. Èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Lóòótọ́, ọmọ kì í nídìílé bàbá ó mà ní tìyàbọ̀. Gbogbo alámọ̀ wípé òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọmọ. Ẹyẹ jẹ́ kán dọmọ pàdé má sì fún yín mọ́. Ẹ lajú yín, ẹgbọ́n dáráyé ń sọ. Ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n mú wá fún yín, wọ́n fẹ́ẹ́ fi gbà lẹ́yìn ni. Ẹ dó déédéé, ẹ dó dọ́gbadọ́gba. Ọmọ káàárọ̀ òjíire, ọmọ akin ni wá, ọmọ akin ò gbọ́dọ̀ ṣojo. Àwọn ìmàle wọn láì kán máa dúnkokò mọ́ ni. Tó bá ti rí pé òun gbóhùn sókè báyìí, ó ti ń sọ̀rọ̀, wọ́n ti já láàrin wọn. Wọ́n fẹ́ eliminate ẹ, kàn bá tiẹ̀ jẹ́, kán má lè gbóhùn ẹ mọ́, kò lè parẹ́ bí iṣó ni, kí agenda wọn kán lè bá accomplish ẹ̀. Làwa fi ń kígbe, àwọn ọmọ káàárọ̀ òjíire, ilẹ̀ bàbá wa ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ bàbá wa ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ bàbá tiwa ilẹ̀ àbọ̀ṣà, ilẹ̀ ẹlẹ́bọ, kò gbọdọ̀ bọ́ sọ́wọ́ àwọn Fúlàní o. Wọ́n máa bá tiwa jẹ́ lórí ilẹ̀ yẹn ni. Ẹ jẹ́ ká dó déédéé, ká lajú wálẹ̀, ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká tètè máa dá ọmọ àlè mọ̀ nínú ọmọ ọkọ. Ọmọ ọkọ làwọn ọmọ káàárọ̀ òjíire. Àwọn ọmọ Fúlàní àárín wa, ọmọ àlè ni wọ́n o. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti jẹ́ lẹ́sìn ìmàle tó wà lẹ́gbẹ̀ẹ́, tètè recommend channel Ilé Kéwú TV yìí sí wípé kó máa wo àwọn fídíò sí mi ń bẹ̀. Kò sí bóyá sọ pé ojú òun fẹ́, ojú òun ṣe dúdú tó, ojú ẹ̀ máa padà lágbẹ̀yìn ní. Ìtanijí òun ni mò ń ṣe ń bìbà.
Ilé ìmọ̀ ni wọ́n ń pè bí, ilẹ̀ ìmọ̀ ni wọ́n ń pè bí pẹ̀lú. Ilé Kéwú TV ní channel tó ń ṣojú ọmọ káàárọ̀ òjíire níbi gbogbo. Ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire làwa ń gbà níbí báyìí. Ìjàǹgbara sójú ọ̀nà òmìnira ilẹ̀ káàárọ̀ òjíire òun là ń ṣe níbí báyìí o. Nísìnyí a máa lọ sínú Kùránì. Mo fẹ́ lọ sọ dáadáa tí Muhammadu mú wá ta lè wò láwòkọ́ṣe, nítorí pé kí ni ìpè ní ní gbogbo ìgbà wípé ṣé mi rí nǹkan tó dá nípa ẹ̀sìn Ìsìláàmù tí mo lè sọ̀rọ̀ lé lórí ni. Mo wá wò pé òótọ́ ni, ẹ jẹ́ kí n sọ nǹkan tó dáa lára nǹkan márùn-ún tí Muhammadu mú wá sílẹ̀ káàárọ̀ òjíire tí kì í tiẹ̀ kọ́kọ́ sọ ẹyọ kan. Àwọn àáfà wọn ponú afọ́fúngbẹ̀mù ni wọ́n dàda ń dídín akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò. Kìkì aṣọ ni wọ́n bí àlùbọ́sà, wọ́n á ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Wọ́n máa ru Kùránì àdìsí rọ́ káàkiri àdúgbò, wọ́n máa tú àwọn èèyàn jẹ, wọ́n máa dún àwọn ìyàwó níyàwó káàkiri new site. Torí àwọn àáfà ẹsẹ̀ kùkù ẹsẹ̀ kùkù lẹ́sẹ̀ máa rí wọn. Àwọn etí ìlú, àwọn inú igbó ìlú, àwọn ibi tí ghetto ìlú lẹ́ máa ti máa rí wọn. Nítorí pé kí ni ẹ̀sìn ó wà fún tálíkà, nítorí pé èèyàn tó tálíkà tí ò tí ì mọ ibi tí oúnjẹ alẹ́ ti máa wá, wọ́n máa wá sẹ̀lẹ̀ sí fún ẹ. Wàá believe pé tó bá ti ń ṣẹ̀sìn yẹn báyìí, Allah máa provide jíjẹ mímu fún ẹ, jíjẹ mímu ẹ máa jẹ́ rọrùn. Tó máa jẹ́ kí o fẹ̀sìn yẹn ṣe pillar, kó fi ẹ̀sìn yẹn ṣe emotional consolation pillar, wípé tó bá ti níṣòro, wàá lè rí ọ̀kan lọ sábà, wàá lè lọ ké sí lọ́rùn. Irọ́ ni sórí bó o tún ṣe nìyẹn, àáfàá tó máa dákún ṣòro ẹni, nítorí pé wọ́n máa rí ẹ̀jẹ̀, wọ́n máa tú ẹ̀jẹ̀, wàá máa rò pé òun ni ambassador Ọlọ́run, wàá máa rò pé òun ni PA Ọlọ́run. Ò ní mọ̀ pé ambassador Allah, ambassador Fúlàní, ambassador Saudi ni. Wọ́n kó wa lẹ́rú fáwọn Saudi ni, wọ́n ń gbowó lọ́wọ́ wa, wọ́n lù wá ní jìbìtì, wọ́n ń pa ìtàn wa rẹ́, wọ́n tún ìtàn wa ní ìtùkùtù, wọ́n ń tún ìtàn wa rọ, wọ́n fi wá rọ̀rọ̀ kúrọ̀. A ṣe ń sọ pé kẹ́ lajú yín, kẹ́ mọ ohun tẹ́ ń ṣe. Lára ohun ribiribi tí Muhammadu mú wá, kì í sọ ẹyọ kan nínú ẹ̀ lénìí, kí inú tẹrú tọmọ àwọn ẹlẹ́sìn máa lé kó lè dùn, wọ́n lè mọ̀ pé mi ìkórìíra ẹ̀sìn máa lé. Kì í ṣe tẹ́gbẹ́ wọn béèrè lọ́wọ́ yín pé kẹ̀tì ẹ̀ sọ dáadáa márùn-ún tí Muhammadu mú wá, tẹ́ ẹ̀ lè rí ẹyọ kan sọ. Èmi mùsùlùmí òdodo ni mo fẹ́ sọ ìkan nínú iṣẹ́ ribiribi tí Muhammadu ṣe nígbà ayé ẹ̀, mo fẹ́ sọ báyìí pàápàá. Ẹ jẹ́ ká lọ sí ní Suratu Talaq, lọ́jẹ́ tọ̀láàkì ní Lárúbáwá, ìpínyà láàrin lọ́kọláya táwọn olóyìnbó ń pè ní divorce. Ó jẹ́ Quran 65. Ya ayyuhan nabiyyu iza talaqtumun nisaa fataliquhunna li'iddatihinna wa ahsul iddata wattaqullaha rabbakum la tukhrijuhunna min buyutihinna wa la takhrujna illa an yatina bifahishatin mubayyinatin wa tilka hududullahi wa man yata'adda hududallahi faqad zalama nafsahu la tadri la'alla Allahu yuhdithu ba'da zalika amran. Allah ń sọ fún Jìbìrìlù kó sọ fún Muhammadu alákatakítí àkọ́kọ́ àgbà ìmàle wípé ìwọ Jìbìrìlù máa sọ fún tọ́ntọ́n, máa jẹ́ kó máa yé, kó máa sọ fóun pé Àṣàkẹ́ lòun, wọ́n ti gbé tí òun lọ, kóun la tiẹ̀, kó la tiẹ̀ pàǹpà yẹn. Muhammadu kó gbọ́ ohun tá Allah ń sọ, kó gbọ́ iṣẹ́ tí Jìbìrìlù gbà wá fún látọ̀dọ̀ Allah o. Àníṣe ìwọ Jìbìrìlù, o gbọ́dọ̀ máa tẹ̀ mọ́ Muhammadu létí kí n máa gbọ́ ń bìdá wípé kí ni òun jíṣẹ́ yẹn gẹ́gẹ́ bí mo ṣe rán ẹ. Máa sọ fún mi pé kí ni Muhammadu máa sọ fún àwọn iṣẹ́ òkọ́kú tó kó sábẹ́ tó jẹ́ àwọn máa lé, àwọn alákatakítí, àwọn jàgídíjàgan, àwọn iṣẹ́ òkọ́kú, wípé ìgbàkígbà, ààyè káàyè, gbogbo ìgbà tó bá ti wù wọ́n, tó bá ti fẹ́ fi àwọn ìyàwó wọn sílẹ̀, tó fẹ́ kọ̀ wọ́n sílẹ̀ wípé àwọn ò fẹ́ wọn mọ́, máa tẹ̀ mọ́ wọn létí wípé kọ́kàn máa kọ̀ wọ́n lẹ̀ ẹni àwọn kan ṣe àkíyèsí, kán múlò àwọn ìgbà tí mo ti ṣàlẹ́ṣà wípé kí ni tó bá fẹ́ fobìnrin lẹ̀, ó ti ní àwọn ètò tèmi àlá tí mo ti gbé kalẹ̀ tó gbọ́dọ̀ tẹ̀lé, pé kí ni o kò lè ṣàdédé gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí màlẹ́, o kò lè ṣàdédé sọ pé o fẹ́ kọ ìyàwó jẹ́ sílẹ̀ kó dẹ̀ lé jáde bẹ́ẹ̀ yẹn. Ó nígbà tí mo ti structure fún yín, tí mo ti gbé kalẹ̀ fún ọmọ mọ́dún, kó sọ fáwọn ẹlẹ́sìn ìmàle, àwọn èso kọkú, àwọn ọmọ ètò kó sábẹ́ yẹn, àwọn ẹrú ikú tó ń kó káàkiri yẹn. Ó ti ní ìgbà tí èmi àlá tí mo ti provide, tí mo ti structure, tí mo ti gbé fún ẹ pé Muhammadu gbé fún wọn, jẹ́ kó gbà bẹ́ẹ̀ wípé kí ni láti ìgbà báyìí sígbà báyìí, tó bá fẹ́ fìyàwó ẹ̀ lẹ̀, o kò lè dé kó yọ àdá sí ìyàwó ẹ̀ torí pé ó ṣe ohun tí ò dáa, kó sọ pé ó fẹ́ bẹ́ẹ̀ lórí dànù, kó as a result kó wá fò jáde, kó wá lọ bẹ́ẹ̀ yẹn, kó yẹ̀yẹ́ ní gbogbo àdúgbò, kí irú tẹ́ ń sè tí lè fi jóná, kí gbogbo ayé wá gbọ́. Allah sọ pé òun ò fẹ́. Máa sọ fáwọn ẹlẹ́sìn ìmàle pé ìgbàkígbà tó bá ti fẹ́ kọ ìyàwó wọn, kó múlò ìgbà tèmi ti sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ dúró dè.
Wọ́n gbọ́dọ̀ dúró de ìgbà yẹn, dandan ni. Wọ́n gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ mi Allah. Wọ́n gbọ́dọ̀ dúró de stipulated time tí mo ti gbé kalẹ̀ fún wọn pé ìgbà báyìí sígbà báyìí lẹ gbọ́dọ̀ lè léyàwó yín jáde kó lè. Allah tún wá tẹ̀síwájú wípé kí ni máa sọ fún wọn wípé kí ni wọ́n gbọ́dọ̀ bẹ̀rù Allah o, dandan ni. Olúwa tó dá wọn, tó dá ayé, tó dá ọ̀run, tó dá sánmọ̀, tó dálẹ̀, tó dókè, tó dòdò, tó dòmí, tó dàgí, tó dọ́pẹ̀, tó dẹ́yẹ, tó dá gbogbo ohun mèremère tó wà ní ayé yìí, wọ́n gbọ́dọ̀ bẹ̀rù mi. Kí lẹ fẹ́ fi máa bẹ̀rù mi? Torí pé kí ni ìwà ọwọ́ èmi Allah ó burú ju ti Ṣètánì lọ. Kò ṣàìsí ìwà tí ò sí lọ́wọ́ èmi Allah, kò dẹ̀ sí irú ìjìyà tí ò sí lọ́wọ́ èmi Allah. Wọ́n gbọ́dọ̀ máa bẹ̀rù mi. Kó wá máa sọ fún wọn pé tó bá ti bẹ̀rù ìyà Allah, ìyẹn ló máa mú wọn láti má lè lé àwọn ìyàwó wọn jáde nínú ilé anyhow. Ìwọ ọkùnrin, nítorí pé bóyá ìyàwó ò mọ bẹ́ẹ̀ sí, àbí torí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àti ìyàwó, bóyá ó fowó ọbẹ̀ ẹlẹ́ kó tó dé láti ibi iṣẹ́, ìyàwó ẹ̀ wà lórí TikTok, kò tètè dáná. Ìgbà tó gbọ́ pé hàn ó tẹ hàn ó ṣí wọ́n ṣí géètì fẹ́ wọlé tán, ìyàwó tẹ̀ ṣẹ̀ bẹ́ jáde lórí nínú sitting room, ló ṣẹ̀ bẹ́ wọ kitchen pé à ohun tẹ̀ wo time, kó wá torí ẹ̀ sọ pé fẹ́ lé ìyàwó ẹ̀ jáde. Allah sọ pé kó má ṣe bẹ́ẹ̀, ní pé gbogbo wa tí ìyàwó ẹ̀ ò bá wò ó gbọ́dọ̀ máa bẹ̀rù aláàánú ògbọ̀, ó kàn gbọ́dọ̀ lé jáde. Ìwọ tó jẹ́ pé ìyàwó tiẹ̀ ọ̀bùn ní ọ̀bùn ráìráì, orí kú ọkọ ti ràn mọ́ ọ̀bùn tí ó wẹ̀, ọ̀bùn tẹ́ pé pátákì gan ló máa ń wọ̀ káàkiri. Ìwọ tó jẹ́ pé tó bá fẹ́ wọ, tíyàwó ẹ̀ bá máa bọ́ pátá báyìí, pátá máa ti lẹ̀ mọ́ lójú òbò, látara pé tó bá tọ̀ kò ní fọ òbò ẹ̀, tó bá yàgbẹ́ tíṣù ló fi máa nù dí o. Àwọn obìnrin kan wà tẹ́ pé ibi tó bá ti fẹ́ ṣe doggy fún ló máa ráṣìírí wọn. Tó bá ga ìdí sókè báyìí, tó ń dàbò sẹ́yìn fún ẹ báyìí, tí wọ́n fẹ́ gba ẹ̀kan sí báyìí, ah, òun yẹn máa bù wá ní títí. Èmi ọmọ ọlọmọ okó mi á rọ ní straight. Àmọ́ mi ìbá orú obìnrin bẹ́ẹ̀ yẹn pàdé rí. Àwọn ọkùnrin kan máa ń gbọ́ ni tó máa ń bólóde pàdé lọ́dọ̀ àwọn obìnrin. Mi ṣe rí obìnrin mi ibi tó ya ọ̀bùn dé yẹn, ìyàwó tiẹ̀ tí aláàní kó má lè jáde yẹn, tó bá ga òbò sẹ́yìn báyìí pé kó gbá doggy fún, òórùn burúkú lọ́ọ́ máa jáde láti ibẹ̀. Ó wá lè sọ̀rọ̀, wá gbé mú sẹ́gbẹ̀ẹ́, wàá gbé mú sẹ́gbẹ̀ẹ́ bí o ti lo oríṣiríṣi mọ́ra wọn, o ti lo alẹ́ àfàtọ̀, ọ̀pá ẹ̀yìn, oríṣiríṣi ló ti pò pọ̀ kó tó wọlé pé a alẹ́ ní àyàtọ̀ ìdájí ò ní ṣe é kó kájọ bí ayáta yá yó. Ó ṣẹ̀ gba salary ni, ó ṣe ń bọ̀ báyìí, ó yálé alásun, ó yálé onísúyà, ó yálé oníṣàwámà, ó ṣe ara oríṣiríṣi, ó fọ̀ tó fà, ó fò sí fà, ó kó wálé. Time tí ó wáyé kó jèrè ìyàwó ẹ̀ tẹ́ pé ó yẹ kó ká òbò sẹ́yìn fẹ́ báyìí, kó dá ẹ̀pọ̀n bò, ló wá ń di pé ìwọ wá ń gbóòórùn burúkú kan, àwọn òórùn tó wà pleasant, ìwọ wá ń gbóòórùn ẹ̀mí tó ti ń ṣe doggy, ìwọ wá gbé mú sẹ́gbẹ̀ẹ́. Tó yẹ kó lo bíi 30 minutes lórí òbò, kó lo ju 30 seconds lọ. Torí àwọn obìnrin kan wà tẹ́ pé wọn ò mọ̀ pé ọkọ àwọn, ìdí tó fi di 2 seconds syndrome ni pé òbò wọn ò dá. Wọn ò mọ̀, wọ́n máa di trip ọkọ wọn. Ọkọ àwọn ọkùnrin kan dẹ̀ wà tẹ́ pé àti sọ̀rọ̀ ìṣòro ni, wọn ò ní lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa máa wò ó pé kí ìyàwó àwọn má fi bà ẹ́. Wá sọ fún ní òbò ẹ ṣe ń rùn bẹ́ẹ̀, kí ló dọ̀tí ni, ó dọ̀tí ni. Tóbìnrin bá dẹ̀ ti lè abuse antibiotics jù, òbò ó máa rùn ṣáá ni. Ìwọ obìnrin tó bá ti lè lo Dettol jù, òbò omi lásán ló fi ń fọ òbò, omi lásán lòbò nídìí, kó òun fi ọṣẹ fòbò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, personal hygiene yín zero ni. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè tọ́jú òbò yín, bó ṣe dàgbà tó kó bẹ́ẹ̀ máa rùn. Báwo ló ṣe ṣe tó bẹ́ẹ̀ fi ń rùn? Wo díndín adélébọ̀, díndín abilékọ, ṣó lórí burúkú ní ẹ̀, ṣó fẹ́ ṣòfò ni? Báwo lọkùnrin ṣe ọkùnrin ṣe òbó lóòórùn? Òórùn òbò Allah design yẹn pé kó máa attract àwọn ọkùnrin ni. Òbó lóòórùn, òórùn tó dáa ni. Òbò tó bá jóbò gidi, tó bá gbóòórùn ẹ̀, inú ẹ̀ máa máa dùn pé ah, òbò rèé, òbò gidi. Àmọ́ ìwọ ń kọ́ ń tiẹ̀ tó kọ́kọ́ ẹ tó do ẹ, wọ́n náà gbó lọ́nu bá fún kó kíkà bọ̀ òbò ẹ náà kó tó di pé gbóbò wá sórí bẹ́ẹ̀, kọ́kọ́ kíkà bọ̀ òbò ẹ kó gbóòórùn ẹ̀. Ṣé tó bá jẹ́ pé ìwọ náà ṣo lè dúró òbò bẹ́ẹ̀, o dẹ̀ gbóòórùn ẹ̀, orí pé ìwọ gan imú muscle imú ẹ̀ sórí ẹ̀, tó bá ti tọkùnrin bá ti ń do ẹ̀, tó fẹ́ mọ̀ tó pé òbò ẹ̀ dàbí kò dà, ibi muscle imú ẹ̀ ni kò máa wò. Tí imú ẹ̀ bá ti ń ṣe bákan, kò ti mọ̀ pé nǹkan kan wrong pẹ̀lú pé o ṣe wá ń bèèrè lẹ́yìn pé, "Darling, what's wrong?" Ṣé ìwọ mọ̀ nǹkan tó wrong ni? Ṣé ìwọ mọ̀ nǹkan tó wrong ni? Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń lé jáde tèfètèfè kẹsẹ̀ ẹ má tó lẹ́ni. Àmọ́ Allah sọ pé èèwọ̀ ni, o gbọ́dọ̀ ṣe báyìí kó tó lè jáde, o gbọ́dọ̀ ní sùúrù fún stipulated time kan láti lè dé, láti lè kọjá kó tó lè lé. Obìnrin tó bu ẹrùn, obìnrin tó yọ̀bùn, obìnrin tó mọ́ná dá, obìnrin tó ń gbọ́ ẹlẹ́nu, obìnrin tẹ́ pé bòrò ló ń ṣe, obìnrin tó ń fẹ́wọ́, tó ń jalè, Allah sọ pé o gbọ́dọ̀ lé lọ, o gbọ́dọ̀ jókòó tì. Tó bá tiẹ̀ fẹ́ lé lọ, ọ̀rọ̀ pẹ̀lú àdéhùn ni, ọ̀rọ̀ pẹ̀lú àdéhùn ni, ọ̀rọ̀ pẹ̀lú àdéhùn ni. Ó ní Allah sọ mi ayé pé kí ni ìwọ Muhammadu máa sọ fáwọn iṣẹ́ òkú tó ń jẹ́ ọmọlẹ́yìn jẹ yẹn wípé kí ni ìgbàkigbà tó máa fẹ́ lé àwọn ìyàwó wọn jáde pé àwọn ò ṣe mọ́, àwọn ò fẹ́ wọn mọ́, wípé kán ṣe tọ̀wọ̀tọ̀wọ̀, kán dẹ̀ ní sùúrù di ìgbà tí òun Allah tóun ti pèsè fún wọn, kán dẹ̀ máa bẹ̀rù òun Allah o, kán má lè ṣe ohun tí ò dá fáwọn obìnrin yẹn.
Má lé wọn jáde lójijì wípé òbó ẹ̀rùn kò rẹ̀ torí ẹ̀ lè jáde lójijì òbó ẹ̀rùn. Lára nǹkan tọkùnrin tó lè kọ obìnrin lẹ̀ ti torí òun ni pé àkọ́kọ́, kó má mọ̀nà dá; ẹ̀kejì, kó yọ̀ọ̀bùn ara, kó yọ̀ọ̀bùn náà lòbó ẹ̀ máa rùn; ẹ̀kẹta, kó máa jalè. Àwọn ọ̀wà mẹ́tẹ̀ẹ̀ta yìí, obìnrin fi máa bá tiẹ̀ jẹ́ ni kó padà sílé àwọn òbí ẹ̀, kó lọ kọ́ kòkòrò ojú àti ekele lọ́yẹ kan ti yọ lójú ẹ̀, ó ń jalè. Ọ̀bùn ìyá ẹ̀ ló fi jọ òbó ẹ̀ tó ń rùn, òbò ìyá ẹ̀ náà ní gbogbo ìyá ẹ̀ náà ṣe é, because ìyá lọ́wọ́ ló máa ń kọ́ ọmọ ní hygiene, àgàgà ọmọ obìnrin. So báwo lòbó ẹ ṣe ń rùn tí ìyá ẹ̀ ò bè lọ tó ò bá ìyá ẹ̀ sọ? So àmọ́ Allah sọ pé kí ni, o gbọ́dọ̀ lé irú obìnrin bẹ́ẹ̀ jáde o, àyàfi tó bá jẹ́ pé kí ni, ìwà tó wù kó dáa ní Allah sọ pé kó lé wọn jáde lójijì. So àwọn ṣe ẹ rí pé ọ̀rọ̀ Allah ó ń lọ síwájú, ó ń lọ sẹ́yìn nìyẹn. Ìdí tó fà á náà pé tó bá engage ẹni àáfà lórí ọ̀rọ̀ kan àbí matter tó arise, wàá rí i pé àáfà máa sọ̀rọ̀ lọ síwájú, a máa sọ̀rọ̀ lọ sẹ́yìn. Ọ̀rọ̀ Allah ò dúró lójú kan rí. Ìyẹn ni ẹ máa rí tí àwọn àáfà yẹn máa showcase ní public, tó máa dàbí pé wọ́n wà highly unaccountable, nítorí pé kí ni, àwọn gan ọ̀rọ̀ wọn ò yé wọn, àwọn gan ò mọ Quran táwọn ń kà, wọn ò understand pé Quran is like a circle, kò ní end, kò ní beginning. Wàá kọ́ máa pòyì lójú kan báyìí, wàá kọ́ máa bígbà téèyàn lu dàìkó ni. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Quran ṣe rí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ bọ̀, Allah tún tẹ̀síwájú pé kí ni, kò bẹ̀rù ohun Allah ó, kò ṣe ohun tó yẹ kó ṣe, ohun tóun ní kó ṣe ni kó ṣe, má ṣe nǹkan míì o, má hùwà ìfẹ́ inú ẹ, nítorí pé kí ni, o ò mọ nǹkan tí ó lè dé lọ́la. Èní la rí, kò sẹ́dá tó mọ̀ ọ̀la wípé kí ni, ìwọ gan lè padà yí ọkàn ẹ padà pé o kọ ìyàwó ẹ̀. Mo sọ pé ní during the time tó yẹ pé ìyàwó ẹ̀ ṣe tí ò dáa, bóyá take for instance, owó ẹ̀rùn, take for instance, ó jalè, take for instance, kò mọ̀nà dá, ó wá sáré lè jáde lójijì. Irọ́, Allah ní kò sí, kò dá bẹ́ẹ̀. Tí ẹ kọ́kọ́ ní sùúrù pẹ̀lú ẹ̀nà fún ìgbà díẹ̀ kó tó wà bò, so kó má lè jáde lójijì, kó má padà máa lọ tún lọ bẹ̀bẹ̀. So tó o bá lè jáde yẹn, tó bá yá, o lè padà rí àwọn ìyípadà lára ẹ̀, bí ìyá ẹ̀ ti bá sọ̀rọ̀, bàbá ẹ̀ ti bá sọ̀rọ̀, bàbá àwọn àǹtí ẹ̀ ti bá sọ̀rọ̀, wọ́n ti kọ́ gbogbo òòrùn mọ́, ó ti mọ́ná dá, ó tẹ̀ sí mọ́ná, ó ti ń try, ó ti ń show zeal láti pé òun fẹ́ máa ṣe ní àwọn tí obìnrin tó lè ṣe tó lè bá yé ọkùnrin jẹ́ kóbìnrin ya ẹlẹ́nu kẹnu ẹ̀ má dúró lójú kan, àwọn gbéborùn ẹ̀wì rí àwọn ìwà burúkú tóbìnrin gbọ́dọ̀ mú wálé ọkọ lélẹ̀. Ẹni obìnrin tó bá ti tó ya ẹlẹ́nu, kẹnu ẹ̀ má dúró, òun lẹ̀ ń rí lórí social media lẹ́yìn ẹjọ́ mẹ́ta generation tẹ̀ ń wò yìí. Nǹkan kò tí ì ṣẹlẹ̀ báyìí, wá sáré type, wá gbé status ni. Ẹni tí ò tí ì ṣẹlẹ̀, wá sáré gbé status ni. Inú ẹ̀jẹ̀ ló wà, ẹnu wọn ò lè mẹ́nu. Gbéborùn wà nú ẹ̀jẹ̀ wọn, kọ́ máa sọ ẹnu, kọ́ máa fẹnu gúnlẹ̀ kiri bí ẹlẹ́dẹ̀ yẹn. Ìwà wọn nìyẹn, ìwà wọn nìyẹn. So Allah sọ pé tó bá tètè lè jáde bẹ́ẹ̀ yẹn o, ó ṣeé ṣe kó padà yí ìpinnu ẹ padà, kó fẹ́ kọ̀ kí ẹ padà máa gbégbèsè ayé tọkọtaya lọ. Ṣe mọ̀ pé ń sì ṣe pé Allah ṣe dáadáa, ká sọ tòótọ́ ìsọ̀rà ní tilẹ̀ ń tọ́lọ́hún ṣe pé Allah ṣe dáadáa bẹ́ẹ̀, Muhammadu ṣe dáadáa bẹ́ẹ̀. Lára àwọn iṣẹ́ rere tí Muhammadu mú wa lélẹ̀, ṣé àwọn àáfàá yẹn wọn kì í rí ni nígbà tí àwọn ms, àwọn olówó Èkó tó máa ń béèrè lọ́wọ́ wọn pé kán sọ dáadáa márùn-ún tí Muhammadu mú wá tí wọ́n rí eléyìí sọ? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Fàìsà bàlágìnà àjàlá òun nà fàmùsìkò òun nà bìmáàrúfin áwòfàríkò òun nà bìmáàrúfin wà ṣáyidùn sàwà adìlẹ̀ minkum wà àkímù ṣahádàtà lillahi zalikum yu'azu bihi man kana yu'minu billahi wal yawmil akhir wa man yattaqillaha yaj'al lahu makhrajan. Nígbà tí ó bá ti wá di ìgbà tó mọ̀ pé ó fẹ́ kọ̀ wọ́n tòótọ́ tòótọ́ lẹ́sẹ̀, mọ̀ pé àlá sọ̀bọ̀ wípé kí ni, ẹ máa lé àwọn obìnrin jáde fòtì bí ìgbà tí sèbé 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 ká òkété mọ́nú wò lójijì, tó fi ń sọ pé àárí ewu lọ́sàn-án, ewu tẹ bá ti rí lọ́sàn-án yìí, nǹkan kan ló lè jáde nínú ìsà ni. Má ṣàdédé léyàwó ẹ̀ jáde fòtì nígbà tí sèbé ká òkété mọ́nú wò. Má ṣàdédé ṣe bẹ́ẹ̀ yẹn, kò dáa. Allah lòun ò fẹ́, má ṣe, má ṣe, má ṣe. Allah wa tẹ̀síwájú wípé kí ni, tó bá ti di pé ìgbà stipulated time tí òun Allah là kalẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ dúró dì kó tó decide láti lé wọn jáde gangan, tó bá ti di pé ìgbà yẹn ti ń súnmọ́, tó ti ń rí pé ó ti ń gbẹ́nu lé, tó o bá fẹ́ wá kọ̀ wọ́n sílẹ̀ pé ìwọ ò ṣe mọ́, má ṣe ní agídí, má ṣe pọ́nra ẹ̀ lé, pọ́nra ẹ̀ lé, má hùwà bí ọmọ aláìlẹ́kọ̀ọ́, má hùwà bí ẹni tí wọn bí ń léere, má hùwà bí dìgbòlugi tí àwọn àna ẹ fi ọmọ rí ẹ pé onílé ní lọ́wọ́, àlejò gan dì mẹ́rù, àṣẹ wèrè wèrè gidi la fọmọ fún tẹ́lẹ̀, àmọ̀ṣà àṣẹ wèrè ni bọ̀bọ̀ yẹn, a kàn ń wo pé èèyàn gidi pé mùálímù mọ̀kọ́dámù yẹn, àṣẹ èèyàn òfo ni bọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé àáfàá gidi lòun, àṣẹ ẹni bí ni, ẹni bí, ẹni bí tó ń pọnmọ́ rí balùwẹ̀, ẹni bí fàkóso, ẹni bí Tí ó ń pọ ọmọ orogún ẹ̀ lọ sódò láì fún ìjà, lẹ́yìn pé ẹni ibi gidi ló mọ ohun tó ń ṣe náà. Tó bá wá fẹ́ kọ ìyàwó tiẹ̀, kọ́lẹ̀ pẹ̀lú àpọ́nlé, kọ́lẹ̀ pẹ̀lú iyì, kọ́lẹ̀ pẹ̀lú ẹ̀yẹ, má yẹ̀yẹ́, má dọ̀tí ẹ̀ lójú gbogbo aráyé, má sọ̀rọ̀ tí ò dá sí, má treat ẹ̀ bí garbage, má treat ẹ̀ bí trash, má treat ẹ̀ bí ẹni tí ò jámọ́ nǹkan kan, má treat ẹ̀ bí ìdọ̀tí, má treat ẹ̀ bí ẹ̀gbin. Ẹ pàdé ni, ẹ fẹ́ ṣòwò ni. Obìnrin kò ń lé bàbá ẹ̀, ó wá lé ìyá, ó wá lé ọkọ. Ọkùnrin náà kò lábẹ́ bàbá ẹ̀, ó wá dá dúró, òun náà fẹ́ sọ pé òun fẹ́ ní family tòun. Ẹ̀rín lẹ fi pàdé, ẹ̀rín náà ní kẹ́ fi túká, ẹ má fìjà túká, nítorí pé kí ni bí èní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀, lè padà nídìí ìrànlọ́wọ́ yín lọ́la. Ẹgbẹ́ Allah tóbi, Allahu Akbar, ẹ pé Allah ṣe dáadáa níbà, ká sọ tó tọ́ mi sọ̀rọ̀, Allah ṣe dáadáa níbà, Muhammadu náà ṣe kí ni, ó ṣe dáadáa níbà yìí pé kí ni, àwa ṣòwò ni. Ọkùnrin tó wá, obìnrin tó wá, tó fẹ́ bẹ̀rẹ̀ sí start family tí wọ́n wò lọ́ fẹ́ ṣe, òwò lọ́ fẹ́ ṣe, òwò ọmọ, òwò ọmọ, òwò ọmọ lọ́ fẹ́ ṣe. Ìyẹn ló fà á tí àwọn afáfẹ́ máa ń gbowó òkòwò ọmọ lóde ìkómọ. Wọ́n mọ̀ pé kí ni, ọmọ bíbí òwò ní. Lọ́ fi máa ń sọ pé kí ni èrè ìgbéyàwó, ọmọ bíbí ni. Ẹ òwò lẹ́ ń ṣe nínú marriage, ọmọ bíbí ni èrè. So tẹ bá fẹ́ fira yín lẹ̀ pé kí ni, kẹ ṣe tẹ̀rín tọ̀yàyà, bó tẹ̀ jẹ́ pé ẹ̀ hot nínú, kò ń ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ táà ń rí lẹ́jọ́ mẹ́ta yìí. Wàá sáré rí ọkọ àtìyàwó ló ní issue, ìyàwó máa sáré wá sunlight, a máa bad mouth ọkọ ẹ̀, a máa bá máa ṣoríṣiríṣi ń pọkọ ẹ̀, men has come, olórí burúkú ni, èmi ni mò ń bọ̀, mo ra aṣọ sí lọ́rùn, mo ra bàtà sí lẹ́sẹ̀, ẹ̀ kò lè dóbò dáadáa, òkú ẹ̀ kéré. Gbogbo àwọn tí àgbọ̀n pa ìtẹ́lẹ̀ tá a mọ̀, gbogbo ohun tó yẹ pé àwọn nǹkan yìí náà ló fi ń yangàn wípé ọkọ tiẹ̀ ní bẹ́ẹ̀ sí, ọkọ tiẹ̀ nígbà, ọkọ tiẹ̀ láwo. Ó wá dìgbà tó wá ń di pé oníkálukú ti fẹ́ pín gàrí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ló wá ń sọ àwọn tó yẹ kó máa sọ jáde lẹ́nu, kò dá, ó máa padà tàbùkù ẹni. Sórí ìwọ obìnrin tó fẹ́ fọkọ lẹ̀ àbí tọkọ kọ̀ ẹ̀, o gbọ́dọ̀ ìkóra ẹ níjàánu. Má no matter how much táwọn èèyàn ń tiẹ̀ pé kò sọ̀rọ̀ kan lè rí pé ìwọ ni o kán lè exonerate ẹ, kán lè believe pé ìwọ kò sí force lọ́wọ́ ẹ. Torí kò sí marriage tó dá crash rí o. Díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ àlejò ní o. Àtọkùnrin àtobìnrin ló máa ń contribute sí marriage tó crash o. Kò sí bó ṣe fẹ́ wí àwíjàre pé ẹ òun ni òun ló fà á, ìwọ náà ní fault. It takes two to tango. So obìnrin ò ní dá crash marriage, ọkùnrin ò ní dá crash marriage. Ẹjọ́ máa ṣiṣẹ́ tọ́ marriage yẹn tó fi crash ni. Ẹjọ́ ẹ tẹra mọ́ iṣẹ́ tó máa crash marriage yìí ló fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ló ń ṣe for so many years tí wọ́n ń ṣe tó ń wá successful, tó ṣẹ́jọ́ tó nǹkan kan ṣáà ló fà wọ́n jọ ṣiṣẹ́ tọ́ ni now. So ẹ̀yin tẹ́ mọ̀ ọmọ ò jẹ́ kówó náà, ẹjọ́ ṣiṣẹ́ tọ́ ni, so ẹjẹ́ máa jọ gba blame ẹni. So má jẹ́ kí èèyàn kan máa tiẹ̀ pé kó wá máa wà wíjàre à ní ìdí ẹjọ́ ẹ. Ibi tó ti ń rojọ́ yẹn ló máa rojọ́ para ẹ̀, nítorí pé wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa ṣọ́ra fẹ́ni tó mọ̀rọ̀ gbọ́, àwa kan mọ̀rọ̀ gbọ́, àdẹ̀mọ̀rọ̀ rìdì. Ṣó mọ̀ pé o ti kó ilé ọkọ kan sí, o ti di single mother, o ti dálé mọṣú báyìí sí? Ìwà àwọn ọ̀rọ̀ tó ń sọ lórí n tó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ̀ àkọ́kọ́, àwọn ọkùnrin bá ti rí, wọ́n máa sá fún ẹ. Wà wá dípò jẹrà sílé bàbá ẹ̀, ò padà rọ́kùnrin fẹ́ mọ́. Bọ̀bọ̀ tó padà kọ́ ẹ lẹ̀ tó lòun ò ṣe mọ́, wà padà máa lọ ké sínú DM ẹ̀, wà padà máa wá bẹ̀ wọ́n á ti move, á ti tún fẹ́ òlú ẹlẹ́jẹ̀ tútù mi, ọmọ pupa ròǹdòròǹdò bírò àǹtí múlíkà yẹn, á ti fẹ́ yẹn, á ti máa gbádùn gbèsè ayé ẹ̀ fẹ́ pé ìwọ obìnrin wà á ti lélẹ̀, wà á máa jìrà kù nílé bàbá tiẹ̀. Ẹ àwọn married men wà máa dùn ẹ ládùúgbà, nítorí pé kí ni, ìwọ obìnrin bí ọkọ ẹ fẹ́ fẹ́ yàwó lé ẹ, wọ́n wá yarí pé o gbà àtẹ̀lẹ́sí ọ̀sán kó jáde kó lé, wàá padà lọ di aṣọ mú fún married man kan ni. Wàá wá fẹ́ time ìgbà tó bá fẹ́ pè yẹn, yẹn a máa fún ẹ time tó máa pè wọ́n. Tó bá lọ pè ní family time, wọ́n máa já fóònù ẹ lé, tó máa block ẹ dànù. Ìwọ ìyàwó ilé champion bí kan, ó wá lọ di side chicken bí kan, máa yẹn a máa yọ ẹdó ẹ àdúgbò yìí, àdúgbò fáwọn àna òun ni àlè lọ òtẹ́ ẹ̀bẹ̀ àdúgbò òun yẹn, òun láwọn ọ̀rẹ́ bẹ̀, á máa gbé ẹ pamọ́ dó ẹ. O wà nílé ẹni tó ń fẹ́, òní lè post ẹ, ẹni tó ń fẹ́ gbogbo ayé wà nímọ̀ ẹ mọ̀ tó bọ́ ti mọ̀ ìyàwó ẹ. Ìwọ champion bí kan, wàá lọ di side chicken bí kan, wàá máa ké. Tó bá dìgbà tó nídìí oní tiẹ̀ tó fẹ́ sáré pé pàjáwìrì, kò ní rí. Àmọ́ owó kéékèèké ọkùnrin á máa fún ẹ tó kó ń lu ẹ. At least wọn mọ̀ bá sọ kàkà kì í gbọ̀fẹ́ náà. Ọkùnrin understand pé ògùn tó ń gbé fún òun máa maintain ẹ, gbogbo yẹn lè máa continue bọ̀, kò ní fún ẹ lówó tó máa là ẹ. Sọ fún mi sẹ́, ìwọ níbi ẹjọ́ òfò tó ń rò káàkiri àwíjàre, ìwà àtọkọ ẹ ti ní issue, jókòó jẹ́jẹ́, má wulẹ̀ post status ẹ. Àfẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, àwa online lọ ẹ, àfẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ, àfẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ, pánú ẹ mọ́ tálẹ́ tó béèrè ẹjọ́ lẹ́nu ẹ. Ibi wọn ní àpọ̀jù ọ̀rọ̀ ló mú ni pé mọ́gàjì ní mọ́gàrà, ibi tó ti ń rojọ́ ló ti máa rọra ẹ pa. Ọkùnrin mi tó sì ń dẹjú pé bóyá fault yẹn ọwọ́ ọkùnrin yẹn ló ti wá, tó ń kàn sí náà pé ah, ó dà ìpọ̀ ọmọ gidi ní kẹ́yìn kó ń fẹ́, ó ti fẹ́ jọba ta rẹ̀ jẹ́ ń bẹ̀, ó wà ní lọ́kọ̀ fẹ́ mọ́.
Àwa dìdàkudà, wá dàṣọ mú fún àwọn àáfà. Àwọn àáfà bó ṣe ń jáde nílé pásọ̀ kan ló máa wọlé kojú bọ ilé àáfà kan, nítorí pé o fẹ́ kí àáfà bẹ́ẹ̀ perform miracle kò lè rọ́kọ fẹ́. Wọ́n kàn padà rí pé ẹpọ̀n àáfà ló máa tutù mọ́ ẹ lóbò ní òní mọ́ á o. Àáfà ò ló ń kà lé fún ẹ. Situation tó fi ra ẹ sí ló ba tiẹ̀ jẹ́. Wàá kàn rí pé àwọn àáfà máa pàṣẹ síra wọn ni, wọ́n máa pàṣẹ síra wọn. Tí àáfà lámúnigun bá dó ẹ tán, á pàṣẹ fún àáfà lágbàjì. Tí yẹn bá dó ẹ tán, á pàṣẹ fún Suleiman Farouk Jipa. Tí yẹn bá dó ẹ tán, á pàṣẹ fún Taofik Akéwùgbà Pàǹdà, Akéwùgbà Gbọdọ̀ bàbá Akéwùgbẹrú. Tó bá kó mẹ́ta, á pàṣẹ fún Ìmúrànù Ẹlẹ́hà tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété yẹn, tó ṣẹ̀kẹ́ bí òkété tó kẹ́yìn sẹ́kẹ̀, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújú yẹn. Á tún láti bẹ̀, á tún pàṣẹ fún oníranù tó rán mú sọ̀rọ̀ ṣàráfà yẹn, paná ojúgan fìkan ríran, tí ẹnu ẹ wọ́sẹ̀gbẹ́ bíi kẹ́tẹ́kẹ́tẹ́ tó jẹ̀gẹ̀, bíi kẹ́tẹ́kẹ́tẹ́ tó jẹ̀gẹ̀, bíi ràkúnmí tó gbé mángòrò yẹn. Ẹ bẹ́ẹ̀ nu ṣàráfà ṣe wọ́n ni, á tún pàṣẹ fún yẹn náà. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí lá òbò ẹ, wọn bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi fún ẹ tí ó ti káàsì tán báyìí nísìn. Tó bá padà yá, gbogbo information yìí á máa dọ́wọ́ ọkọ ẹ àtijọ́ tó filẹ̀ ní agbada pé á ẹ̀yìn àṣẹrùwà burúkú tó ń kú tẹ́tẹ́rẹ́ lé bí ó sì ń rò pé bí á kó ń padà lọ consider tẹ́tẹ́rẹ́ tó kò ṣe lose láyé lọ́rùn nìyẹn. Wà wá di single mother, wà máa di ìdàpọ̀ sórí ìgbẹ̀yìn ló máa ń dolóòpá àdá. Ó dọjọ́ alẹ́ kó tó padà mọ̀ pé gbogbo náà dandan wọ̀nyí tó ṣe yìí, àtúbọ̀tán ẹ̀ kò ní padà bí ẹ. Òun ló fà á jẹ́ pé kí ni tẹ bá ti fira yín lẹ̀, ìwọ àtọkùnrin àtobìnrin tẹ ti lọ ń lọ yín, ẹ̀yin èròjọ́ fẹ́ anybody mọ́, ẹ mú fọ̀ pẹ̀lú life yín. Ẹ̀yin wá sí ìta kẹ́ máa pariwo ọkọ mi ò dá, èèyàn burúkú ni, èmi ni mo ń rajọ sílẹ̀, ọ̀rọ̀ bàtà tí lẹ́sẹ̀ o. Mọ́tò tó ń lò yẹn tí mo kàn sọ pé òun ló present ẹ̀ fún mi jọ́ bẹ́ẹ̀ dé, fúnra mi ni mo rà fúnra mi, mo kàn fi pọ́n nǹkan mi lé tálẹ́ tó béèrè lọ́dọ̀ ọ̀dọ̀ yìí lọ. Marriage ẹ̀ gbé pamọ́, marriage ẹ̀ gbé pamọ́, marriage ẹ̀ gbé pamọ́. Wàhálà tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin generation yìí ní nínú ìyàwó yín, artificial ni, self-made ni, man-made ni. Ìwọ gangan ló lọ fi gọ̀ǹgọ̀, ló lọ fi fà, ló lọ fa máńgò tó falẹ̀ agbọ́n mọ́ tí agbọ́n wa ta ẹ, nítorí pé kí ni ẹ ṣàfẹ́ pepper dem, ẹ fẹ́ gbéra yín síbi tẹ́ ẹ sí, ẹ ń rò pé ẹ ṣàfẹ́ belong àwọn tí wọ́n rí ti yín rò. Àwa tá a jókòó jẹ́jẹ́ wa sínú ilé wa, tá à ń dóra wa, tá à ń gbádùn, tá à ń gbádùn tó yúnyún, àárí tí ẹ rò. Fúnra ara ẹ ló ń gbéra ẹ sunlight ntí àṣà wà ìtẹ́sẹ̀ nípa ẹ, fúnra ẹ ló ń fìdí wa, fúnra ẹ lẹ́yìn kàmárà àdẹ̀bẹ̀ kojú bàbá crash marriage jẹ látara pé o ti ń ṣàṣejù jọ. Fault tàwa náà ṣé fault àlá nìyẹn? Àlá kan làlá sọ mí wáyé pé kí ni tẹ ẹ bá fẹ́ fira yín sílẹ̀, ẹ má hùwà tí ó dá, ẹ fira yín lẹ̀ pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú iyì, pẹ̀lú ẹ̀yẹ. Lẹ́yìn eléyìí, aláàtún lè tẹ̀síwájú pé kí ni látọ̀dọ̀ ẹ nídìí ẹlẹ́rìí méjì méjì tẹ bá fẹ́ fira yín lẹ̀, ẹlẹ́rìí méjì lọ́dọ̀ ọkùnrin, ẹlẹ́rìí méjì lọ́dọ̀ obìnrin, pé ah, ẹ máa sọ pé lóòótọ́ lóòótọ́ àṣemọ́ òpin ní kákó máa ṣe kí ni ọ̀fọ́ ti tọ̀ sí gbẹ̀gì, kálukú kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ẹ tún máa gbọ́ aláàtún tẹ̀síwájú pé kí ni àwọn ẹlẹ́rìí méjì méjì tẹ máa mú wá yẹn, má jẹ́ kọjá àwọn èèyàn bí fakòsù. Ẹ má lọ mú àáfàá wá lẹ́lẹ́rìí o, elétekéte ni wọ́n, alábòsí ni wọ́n o. Àwọn ẹlẹ́rìí tòótọ́ tó yẹ pé tí wọn ló déwájú ń dẹjọ́, ń dẹ̀yìn, ń dasọ̀, tó bá padà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tó bá padà ṣẹlẹ̀ lọ́la, àwọn tó máa sọ pé òótọ́ ni, tó ní sọ pé wọ́n máa tọ́ tó máa change narrative bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ láti suit agenda òfò tó wà lọ́kàn wọn. Àwọn tí ò ní lè sọ̀rọ̀ sí tọ́rọ̀ wà láàrin kẹ́ má mú wọn ní ẹni tó máa wá jẹ́rìí sí ibi tẹ́ ti fẹ́ túká ìyàwó yín. Nísìn ọkùnrin fẹ́ lọ lọ́tọ̀, obìnrin fẹ́ lọ́tọ̀, olóòótọ́ lẹ gbọ́dọ̀ wá wá tó jẹ́ pé tó bá di lọ́la kò ní sọ nǹkan míì. Bí kẹ́ ẹ ṣe ṣe leléyìí, eléyìí lólóore jù fún yín jùlọ ni ìbá ṣe pé ẹ̀yin bá mọ̀ ni. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Wá yàrá sókò min haisu la yahtasibu faman yatawakkal ala Allahi fahuwa hasibuhu inna Allaha balighun amrihi qad ja'ala Allahu likulli shay'in qadiran. Tó bá ti wá di pé àwọn ẹlẹ́rìí méjì méjì ti wá látọ̀dọ̀ ọkùnrin, ẹlẹ́rìí méjì látọ̀dọ̀ obìnrin, tẹ̀tẹ̀ ti decide, tẹ̀tẹ̀ conclude wípé kí ni ẹ̀ ṣe mọ́, kóníkálukú pín ẹ̀kọ́ ẹ̀, kóníkálukú pín gàrí ẹ̀, kóníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ní pẹ̀lú àlàáfíà, kẹ́ máa exit marriage yẹn pẹ̀lú àlàáfíà, wípé kí ni ìwọ ọkùnrin o gbọ́dọ̀ gbìyànjú kó provide ní tóbìnrin yẹn máa jẹ fún at least for a stipulated period of time. Pé ok, bí ìgbà tó pé ah, o fẹ́ divorce ẹ, o gbọ́dọ̀ fún lówó, owó tẹ́ pé ó máa fi gbé òfin ní rí i pé òun ò sí nílé ọkọ mọ́, ìyá wa mú tẹ́ pé a máa lọ dóko, ọlọ́kadà máa do, àbókí máa do, àwọn bíkúbólà Fúlàní máa do, àáfà máa do, ọmọ Ìgbò tó ń ta bá ti máa do, tí nǹkan bẹ́ẹ̀ òfin ni máa ṣẹlẹ̀. Ìwọ gan, ìtìjú ní ó padà jẹ́ fún ìwọ ọkọ. Obìnrin tó ò fẹ́ mọ́, ìwọ náà ò gbọ́dọ̀ máa gbọ́ pé wọ́n do sọ pé dídó tó ń do kiri ládùúgbò lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́ lẹ́yìn, ìtìjú ẹ̀ gan nítorí pé ó ti fìgbà kan gbé obìnrin yìí gẹ̀gẹ̀ náà, wọ́n ti fìgbà kan pọ́n ẹ lé lára obìnrin yìí.
Gbogbo ìgbà táwọn ará àdúgbò bá ń do, ìwọ ló ń yẹ̀yẹ́ ara ẹ, obìnrin yẹn ń yẹ̀yẹ́ ni. Ǹjẹ́ ṣé ẹ̀yin ọkùnrin ẹ mọ̀ pé anything tí obìnrin bá fi òbò ẹ̀ ṣe, àwọn ọkùnrin ni a máa ní ìtìjú ẹ̀ṣà, nítorí pé àwọn obìnrin bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọ́n dàbí adult babies ni wọ́n, ọmọdé ni wọ́n. Àwa la máa tọ́ wọn sọ́nà, báyìí ni kò ṣe, báyìí ni kò máa ṣe. Àwọn kọ̀ọ̀kan wà tẹ́gbẹ́ àwọn náà mọ̀ fúnra wọn pé ah, eléyìí ò dáa bọ̀. Ìwọ ọkùnrin ló máa tó wá jẹ́ kó mọ̀ pé kò dáa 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 dáa, nítorí pé kí ni, ó máa ń rọrùn fún wọn láti hùwà tí ò dáa, nítorí pé kí ni, wọ́n ti máa ń hùwà tán kó tó ronú, nítorí pé alákọ̀ọ́gbàgbé ni wọ́n, alákọ̀ọ́gbàgbé ni wọ́n, alákọ̀ọ́gbàgbé ni wọ́n, la fi pè wọ́n ní adult baby. Wàá rí àgbàlagbà obìnrin á hùwà bí ọmọdé, má bù bí àhálà ṣe dá nìyẹn. A ti mọ̀ wọ́n mọ́ bẹ́ẹ̀, àhálà ti ṣàlàyé wọn fún wa. So ìdí nìyẹn tá a fi mọ̀ pé ah, báyìí ni àwọn obìnrin ṣe ń hùwà. Tá a bá sọ àwọn kankan pọ̀ obìnrin, kò ṣe pé à ń rìdíìsì obìnrin. Obìnrin ṣà ń jẹ olórí orílẹ̀-èdè, àwọn obìnrin ń ṣe ohun mèremère ilé ayé, ìyẹn kọ́ là ń sọ. Tó bá ti dọ̀rọ̀ gbéyàwó, òmùgọ̀ làwọn obìnrin, òmùgọ̀ ni wọ́n lọ́rọ̀ marriage. Ó lè jẹ́ general manager oil company níbì kan, bí Chevron ní, kò má tà, iṣẹ́ nìyẹn, ọ̀tọ̀ nìyẹn. Tó wà ìgbà tó bá wá fẹ́ sílé, obìnrin tó jẹ́ bank manager, yóò dìgbà tó bá fẹ́ sílé kó tó padà hàn pé òmùgọ̀ ni. Wọ́n ṣe máa train ẹ̀ pé báyìí ló ṣe máa ṣe, báyìí ló ṣe máa ṣe. Ọgbọ́n ilé ayé ó yàtọ̀ sọ́gbọ́n marriage, wọ́n ló ṣe máa train ẹ̀ fún yẹn. So tó bá ti fẹ́ pín yà, ó máa bu iyì kún ẹ, kó fún lówó tó tó owó tẹ́ pé òun náà lè lọ sókèèrè, á lè máa ṣe nǹkan mèremère. Àwọn ọkùnrin ò ní máa fi ẹ̀gún dó àwọn náà, torí kò sígbà tán do tán ní máa dárúkọ ẹ mọ́ o. Ìyàwó Abdulrasheed elétekéte máa nìyẹn, ìyẹn olú ìwò elétèjọ ń pa òmùgbọ́ ọba òpònú afọ́fúngbẹ̀mù Abdulrasheed Adéwálé Àkànbí, ọba kọba ọba òfò. A máa sọ pé ìyàwó ẹ̀ mà nìyẹn, ìyàwó ẹ̀ àná nìyẹn lọ́dún yẹn. Kò sí gbogbo tí wọ́n ti rí báyìí, ìwọ náà máa dárúkọ ọmọ. Ṣé ò rí pé ìdọ̀tí yẹn máa tẹ̀lé ẹ káàkiri ni? Kò síbi tó lè dé náà máa yín sẹ ìyàwó ẹ̀ náà ti dó yẹn, wọn ò ní sọ pé kò sínú ilé ẹ̀ mọ́. Ìdí nìyẹn tí Allah fi sọ pé, lára àwọn ìdí nìyẹn tí Allah fi sọ pé obìnrin tó bá fẹ́ kọ̀, o gbọ́dọ̀ fún lówó tó tówó, kó máa lọ sílé àwọn òbí àbí ibikíbi tó bá ti rí kó gbà lọ. Àmọ́ fún lówó, má bàa máa dọ̀tí ẹ̀ kiri àdúgbò, torí ohun tó fẹ́ jẹ, má bàa máa fi ẹ̀gún tàn ẹ̀gún, ẹ̀gún máa fi tàn, máa dùn. Ẹnikẹ́ni tó bá wá gbé ọkàn lé àlá o, kò ní jogún òfo. Àlá máa tó fún, àlá máa àlá àtó àtó ẹni tó tó fọ̀rọ̀ lọ, ọ̀gbàgbà tí ń gba láìlára òun ni àlá. Òun ló gbọ́dọ̀ ẹ̀ báyìí pé kí ni, kò sí, kò ṣàìsí ohun tí àlá lè ò lè ṣe. Àlá lè ṣe gbogbo nǹkan, àlá mọ gbogbo nǹkan, àlá rí gbogbo nǹkan. Òun àlá lòun kọ gbogbo nǹkan. Bí márèjì ẹ ṣe padà rí yẹn o, lára ètò òun àlá nínú ìgbésí ayé ẹ ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wàhálà ya ìtìnà mìnàlè máa ìdí mí nìsá ikùn ní àròtábùtùm fàáyíndàtò ọ̀nà sàlásàtún àṣòro wàhálà lam ya ìdínà wàhálà tún lè àmọ́lẹ̀ àjàlù ọ̀nà àyàdáná hamlahunna wàmọ́ yàtàkìlá yájí àlìlà omi amúre yusran. Àlá tó ń sọ fún Jùbìrìlù kó tó máa rán Muhammadu létí pé kí ni, má gbàgbé, ṣé ẹ má gbàgbé pé mò ń sọ̀rọ̀ stipulated time tí àlá pèsè kalẹ̀ pé ẹ bá fẹ́ kọ àwọn obìnrin sílẹ̀ pé ẹ̀ẹ̀kan lè lé wọn jáde fòtì nígbà tí sèbéká òkété mọ́nú sà, wípé ó gbọ́dọ̀ dúró di àwọn ìgbà kan. Ìgbà ibẹ̀ yẹn la wá dé wáyé. Àlá wa ń sọ níbi báyìí pé kí ni, kí Jìbìrìlù sọ fún Muhammadu wípé kí ni, má gbàgbé, má gbàgbé, ìwọ Muhammadu, má gbàgbé, má sọ fún àwọn iṣẹ́ òkọ́kú àwọn ẹlẹ́sìn yìí máa lé wípé ẹni obìnrin tá a bá fẹ́ kọ̀ sílẹ̀ o, tó jẹ́ pé for instance ó ti wọ menopause. Àníṣe Muhammadu máa sọ fún wọn pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn nínú ẹ̀sìn máa lé tó bá fẹ́ kọ ìyàwó tẹ̀ sílẹ̀, má gbàgbé, kò kàn lè ṣàdédé lè jáde nínú ilé o. Tó bá dẹ̀ fẹ́ lè jáde, ó gbọ́dọ̀ ní sùúrù di ìgbà kan. Ìgbà yẹn bẹ̀rẹ̀ la dé báyìí sí. Ibi àwíládé ọ̀rọ̀ bù ṣe, ibi àwíládé ọ̀rọ̀ bù ṣe, ibi àwíládé ọ̀rọ̀ bù ṣe, ibi àwíládé ọ̀rọ̀ bù ṣe. Àwọn mùsùlùmí ò lẹ́tọ̀ọ́ láti kàn ṣàdédé lé obìnrin jáde kúrò nínú ilé, yálà ó hùwà tí ó burú jù ni àbí kò hùwà tó terrible ni. Àmọ́ tó bá fẹ́ lé jáde, ìgbà tó gbọ́dọ̀ dúró dè òun ni pé èyí tó bá ti náà category by category ní obìnrin tó bá ti kọjá menopause, tí ò ṣe period mọ́. In case ìwọ Muhammadu ó ti gbàgbé àbí o mọ̀, oṣù 3 ló gbọ́dọ̀ dúró dè o. Obìnrin tí ò ṣe nǹkan oṣù mọ́ tó fẹ́ kọ̀ ọ́ lẹ̀ látara ìwà burúkú tó ń wù àbí ohun tó ṣe tí ò dáa tó wá fẹ́ kọ̀ ọ́ lẹ̀, ò kàn lè lé jáde kó ń lé fò tí ó tó bá fẹ́ kọ̀ ọ́ lẹ̀, oṣù 3 ni, oṣù 3 ni, oṣù 3 ló gbọ́dọ̀ dúró dè àti mùsùlùmí, oṣù 3 ni. Àti obìnrin tí ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù nínú àwọn ìyàwó yín, Mo wá fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, obìnrin wo, ọmọ ọdún mélòó ni ò tí bẹ̀rẹ̀ sí í ṣèkó oṣù o? Gbogbo wa la mọ̀ pé obìnrin tó bá ti wọ menopause, wọn bíi 60 upward ni àwọn yẹn, kò sí àdùn lára wọn mọ́. Àwọn ọkùnrin á ti lo gbogbo adùn ara wọn tán, ó ti di há. Nígbà tí èèyàn jẹ ìrèké tó wá fadùn bẹ̀ mu, tó wá tu ìhà yẹn sílẹ̀, ẹ wo obìnrin tó wọ 60 years, bó ṣe rí nìyẹn, kò sí nǹkan tó kù lára ẹ̀ mọ́. So tẹ bá fẹ́ kọ́ lẹ̀, oṣù 3 ni wọ́n mọ̀mọ́dù wọn jẹ́ kó máa yé wọn. Obìnrin tẹ bá fẹ́ kọ̀ tí ò tí ì bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù náà, oṣù 3 ni. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, àwọn obìnrin wo ni ò tí bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù? Gbogbo wa la mọ̀ pé láti age 10 wálẹ̀, wọn ò tí bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù o. La fi ń sọ fún yín pé ìsìláàmù ẹ̀sìn bí ọmọdé bí ọmọdé ni. Àwọn àáfàá ń bò. Aisha, ọdún 6 ni Muhammadu fẹ́. Muhammadu bẹ̀rẹ̀ sí kẹ́pọ̀ fún ní kété tí Muhammadu fẹ́ tán. Ẹ jọ, tẹ bá wo àwọn Lárúbáwá, àwọn Pakistan, àwọn Indians, àwọn Sri Lanka, tẹ bá rí àwọn wedding ọmọ kéékèèké, mi fẹ́ sọ lóyìnbó, ẹ máa rí tọ́ pé wọ́n fẹ́ àwọn ọmọ kéékèèké, àwọn kéékèèké ló ń dó, àwọn ọmọ kéékèèké ló fi ń ṣayọ̀. Ẹ̀yin náà lọ wo gbẹ̀ lọ́nà yẹn sí. Ẹ wá béèrè pé àwọn tó ń hùwà yìí, tó ń fẹ́ àwọn ọmọ kéékèèké, ẹ̀sìn wo náà ń ṣe? Ẹ̀sìn ìmàle ni o. Níbo ló ti rí? Ọwọ́ Muhammadu ló ti bá. Ìdẹ̀jẹ́ mùsùlùmí ni pé o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Allah àti Muhammadu, o gbọ́dọ̀ máa tẹ̀lé gbogbo ọ̀rọ̀ Allah, kó dẹ̀ máa wo àwòkọ́ṣe Muhammadu o. Àwa ní kọ́ máa fọmọdé inú Ìsìláàmù ló wà. Àwọn kan sọ pé rọ ìdí nìyẹn tó pé tẹ bá gbọ́ pé bàbá arúgbó kan ó bọ́ ọmọ kékeré kan sùn ládùúgbò kan, ẹ lọ wo, mùsùlùmí ni. Ẹ lọ wo, 99% of the time mùsùlùmí ní, nítorí pé kí ni? Àṣà àti ṣe ìmàle ní dídú ọmọ kékeré o. Tí kò bá kí ń ṣe pé èèyàn ya wèrè lóòótọ́, káwọn tẹ ìjọ wò, báwo ni Quran ṣe máa sọ pé àwọn ọmọ tí ò tí bẹ̀rẹ̀ sí í ṣèkó oṣù tá a fẹ́ kọ́ wọn, kí ni àwọn ọmọ yẹn wá ṣe nu marriage in the first place? Wèrè ló ń ṣe Islam gangan, dìgbòlugi ló ń ṣe Islam, aláàrùn ọpọlọ ló ń ṣe Islam, alágànná ló ń ṣe Islam. Wàá dẹ̀ mú ọmọ ọdún 6, wàá dẹ̀ fẹ́ ọmọ tí ò tí bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù, wàá dẹ̀ tún kọ̀ sílẹ̀. Ta ló kọ̀ fún gangan ọmọ ọdún 6? Ṣẹ́rí ní ìfẹ́ wà emotional lórí ọ̀rọ̀ yẹn, àmọ́ ẹ jẹ́ ká tún tẹ̀síwájú wípé ẹ̀yin ìmàle, ẹ má gbàgbé, àwọn obìnrin tá a bá fẹ́ kọ̀ sílẹ̀, oṣù 3 lẹ gbọ́dọ̀ dúró dè. Tó yẹ pé ó ti dàgbà, tẹ̀tí yọ tinú ẹ̀yin jẹ, tẹ fẹ́ dé èpo ẹ̀nù, tó bá ti wọ menopause bẹ́ẹ̀ yẹn, oṣù 3 lẹ gbọ́dọ̀ dúró dè o. Ọmọ tí tẹ fẹ́ lóbìnrin tí ò tí bẹ̀rẹ̀ sí í ṣèkún oṣù, tó jẹ́ ọmọ kékeré, oṣù 3 náà lẹ gbọ́dọ̀ dúró dè o. Allah tún tẹ̀síwájú wípé kí ni àwọn tó bá lóyún nínú àwọn ìyàwó yín tẹ fẹ́ kọ̀ lẹ̀, ẹ gbọ́dọ̀ dúró de ìgbà tó bá bímọ tán. Lẹ́yìn ìgbà tó bá ti bímọ tán, ẹ lè ṣẹ̀ wá lè jáde tọmọtọmọ. Tó bá ṣe ń bímọ tán báyìí, kò sí tó kàn ẹ́ mọ́ pẹ̀lú gbèsè ayé ẹ̀, bí o máa gbọmọ lọ́wọ́ ẹ̀ ni o, àbò máa lè jáde tọmọ. Of course, a mọ̀ pé obìnrin tó bá ṣẹ̀ bímọ, ọmọ ò ṣe gbà lọ́wọ́ ẹ̀, ìyá ṣàtọ́jú ọmọ ẹ̀, á nọ̀sì ọmọ ẹ̀, á fọmọ lọ́mú. So tó bá ṣe ń bímọ tán gẹ́lẹ́ báyìí, kó máa lọ lé àwọn òbí ẹ̀ o. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá bẹ̀rù Allah, Allah máa jẹ́ kí ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ kó rọrùn. Eléyìí ló lóore jù fún yín, ìbá ṣe pé ẹ̀yin bá mọ̀ ní ara àwọn dáadáa tí Muhammadu mú wá látọ̀dọ̀ Allah lélẹ̀. Tọ́mọ wa ń béèrè lọ́wọ́ wọ ìmàle wípé kò sọ dáadáa márùn-ún tí ẹ̀sìn ìmàle mú wá, ara àwọn dáadáa tó lè tọ́ka sí náà lélẹ́yìí o. Àmọ́ kó má gbàgbé pé láti aláyé ìgbà táláyé ti dáyé ni àwọn ọmọ káàárọ̀ oòjíire láti ní ètò bá ṣe ń ṣègbésí ayé wa, àti ní ètò ìgbéyàwó, àti ní ètò ìkọ ìyàwó, àti ní ètò ìkọ ọkọ. Àwa náà ní tiwa, àṣà àti ìṣe Lárúbáwá leléyìí, wọ́n gbé wá láti wá override ń táwa ń ṣe ni ká lè máa ṣe báyìí jọ. Ibo ló wà nínú ìran Yorùbá wípé àgbàlagbà bàbá 53 years a máa fọmọ ọdún 6? N kò fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, níbo ló wà nínú ètò káàárọ̀ oòjíire? Torí pé àwọn ìyàwó wa ti dàgbà, ká wá kọ̀ wọ́n sílẹ̀ torí pé ó ti wọ menopause, kò wúlò mọ́, ká wá kọ̀ sílẹ̀. Ǹjẹ́ ṣé àwa máa ń ṣe àṣà wa kọ́? Níbo ló wà nínú àṣà àwọn ọmọ káàárọ̀ oòjíire ká máa kíyàwó máa bímọ, ká máa kọ̀ ọ́ lẹ̀ tọmọtọmọ? Jọ, níbo la ti rí? Nínú ìsìláàmù ni. Àwa kọ́ la leléyìí. Má jẹ́ kẹ́nikẹ́ni bá yí ẹ jẹ́, má jẹ́ kán fún gbọ̀ngàn Kùránì fún ẹni fúnkún fún, kán tú Kùránì fún ẹni tukùtukù, á máa hùwà kíwà, kó máa ṣe jákujàku káàkiri. Tídìí bá padà bàjẹ́ tán, tóní ìdí tóní ìdí tóní ìdí ló máa padà dá o. Iṣẹ́ tó ríran mi lèmi ń ṣe yìí, kó lajú ẹlẹ́kùn gbà dáadáa bí ojú àlá, kò rí ohun tí mò ń sọ, kò dẹ̀ tẹ́tí ẹ̀ pàǹpà yẹn kalẹ̀, etí ẹ bí ewé àyíbá yẹn, kó fi gbọ́ ohun tí aráyé ń sọ.
Kò rí pé Ìsìláàmù kò sí nǹkan méjì tó wà níbẹ̀ tó ju pé ìkónilẹ́rú ọpọlọ ni, ìbáyé ẹni jẹ́ ni, ìsọ ẹni di ìdàkudà ni, ìdọ́gbọ́n sọ ni di jàgídíjàgan ni. Eléyìí tá a kà lénìí, Ọlọ́run ní ṣe lákàmọ́ fún wa. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika.